Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti pé àwọn tí ń gbìyànjú báyìí rí wípé àwọn gba ìjọba iná mọ̀nàmọ́ná lọ́wọ́ àjọ tí a mọ̀ sí NERC. Àwọn òṣìṣẹ́ POS bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà báyìí sí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí láti tètè yọ wọ́n kúrò lára àwọn tí yóò máa gba owó tó kéré jù lọ lẹ́nu ìdí ATM. Àjọ EFCC ti padà fọ̀rọ̀ léde báyìí wípé bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe sin Ọlọ́run Olódùmarè tó, síbẹ̀síbẹ̀ wọ́n sì ń hu ìwà àjẹbánu tó ń ti ìkówójẹ lọ́nà tí ò dáa. Arákùnrin kan ti padà sọ iná sí ẹ̀gbọ́n rẹ̀ kan báyìí lẹ́yìn ìgbà tó nàka àléébù sí wípé àjẹ́ ni. Àwọn agbésùmọ̀mí jínigbé kan mà ti ya wọ ìlú kan níbi tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé lágbègbè náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Faransé ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn ikọ̀ rẹ̀ wípé wọn kò gbọ́dọ̀ ṣe àṣìṣe kankan ní ìgbà tó bá ń gbá bọ́ọ̀lù wákò pẹ̀lú tikọ̀ orílẹ̀‐èdè England. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn tí ń gbé ìgbésẹ̀ láti pé àwọn gba ìṣàkóso iná ọba lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ àjọ NERC. Ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iná ní tòun ti ohun àmúṣagbára ní ìpínlẹ̀ náà, ìyẹn Ọ̀làlérè Odùṣọ̀tẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná àmúṣagbára tòun tọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ìgbé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pe ó pọn dandan báyìí káwọn ọmọ Nàìjíríà tó ń tán àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó tètè mọ̀ wípé iye àwọn léyìí tó ń wá sí ìpínlẹ̀ náà ló pọ̀ lápọ̀jù. Wọ́n pé èyí gan ló fà á tó jẹ́ pé ìjọba ìpínlẹ̀ náà nílò láti rí wípé wọ́n ṣe àgbékalẹ̀ ilé ìgbé lọ́nà tí yóò ya mọ̀rá fáwọn èèyàn tó jẹ́ ará ìlú náà. Wọ́n pé èyí gan ló yẹ pé ó tún wá padà pọn dandan fún àwọn láti pẹ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná ló wà dáadáa ní ìpínlẹ̀ náà. Wọ́n ní pé àwọn tí ń gbé ìgbésẹ̀ báyìí bẹ́ẹ̀ táwọn sì ń kọ àbádòfin kan láti pé àwọn gba agbára lọ́wọ́ àjọ tí a mọ̀ sí NERC lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ṣíṣe àkóso iná ní ìpínlẹ̀ náà. Wọ́n pé àwọn yóò rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà láti ṣe àtúntò òfin kan lẹ́yìn tó gbé kalẹ̀ lọ́dún 2018 ní ìpínlẹ̀ náà o. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ POS léyìí tó ń fúnni lówó láwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ lé gbogbo tó ń ta àdúgbò lọ́mà ti kọ lẹ́tà báyìí sí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àbúradà ẹgbẹ́ tí a mọ̀ sí Association of Mobile Money and Bank Agents in Nigeria, ìyẹn AMMBAN, wípé ó pọn dandan báyìí kí ìjọba orílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tètè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tí àwọn ń kówó fún láti máa ṣe okòwò lójoojúmọ́ ló pọ̀ lápọ̀jù. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ náà, ìyẹn Victor Ọlọ́jọ́, ló ń jẹ́ kó di mímọ̀ wípé ó pọn dandan báyìí pé kí báǹkì àpapọ̀ tètè ya ayọ̀ wọn kúrò lára àwọn léyìí tí wọn yóò máa gba 100,000 níye láàrin ọ̀sẹ̀ tòun ti 20,000 níye láàrin ọjọ́ kan o. Wọ́n pé ó ṣeé ṣe kí èyí kó padà fa kò síṣẹ́ fọ́pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ tí ń ṣe iṣẹ́ POS náà. Wọ́n pé kódà àwọn tí ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ míì tá túmọ̀ sí Association of Licensed Operators láti wí pé àwọn tún gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí o. Wọ́n pé àwọn ṣetán láti jókòó ní ìpínlẹ̀ Èkó tòun ti olúluwa Àbújá.
Láti bá àwọn oníròyìn sọ̀rọ̀ ńbẹ̀ tó ń ti ìjọba àpapọ̀ lórí ìgbésẹ̀ lèyí tí ẹ̀kọ́ gbé lórí ọ̀rọ̀ náà o. Wọ́n pé àwọn gan ni àwọn fún ọmọ Nàìjíríà lówó léyìí tó pọ̀ tó sì yàmùrà dáadáa. Wọ́n pé èyí gan ló fà á tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí fi nílò láti mọ̀ wípé yíyọ àwọn kúrò ló ṣe pàtàkì. Wọ́n pé àìfáwọn láǹfààní láti rí owó dáadáa lórí iṣẹ́ lẹ́yìn tí àwọn ń ṣe yìí, ó ṣeé ṣe kó padà fa wàhálà sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lọ́dọ̀ tiwọn, táwọn sì ní láǹfààní láti máa gbélé ayé bó ti ṣe wù àwọn tòun ti kí nǹkan lè ṣẹnu rè fún àwọn bákan náà o. Àjọ EFCC ló ń pé bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe gbọ́ lóhùn gbọ́ tó bẹ́ẹ̀ tí wọ́n sì ń ṣe ẹ̀sìn mùsùlùmí tó ń ti Kìrìsìtẹ́nì tó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló jẹ́ pé ìwà ìjẹbánu tó ń ti àwọn ìwà míì léyìí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣòwò kùmọ̀kùmọ̀ nílẹ̀ yìí ló pọ̀ lápọ̀jù fún wọn o. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n fi léde wípé bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn láti máa lọ sílé ìjọsìn tòun ti mọ́ṣáláṣí láti rí pé wọ́n sin Ọlọ́run níbẹ̀, ló jẹ́ wípé ìwà náà tó jẹ́ ìwà ìkówójẹ tó ń ti ìṣòwò kúmọkùmọ nílẹ̀ yìí ló tún pọ̀ lápọ̀jù. Ẹni tí ń ṣe akọ̀wé fún ikọ̀ náà, ìyẹn George Ekunbu, ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ tó sì ń sọ síta ní ìgbà tí àwọn ọ̀dọ́ kan tí a mọ̀ sí National Youth and Students kan tí wọ́n pè é láti wá wírọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkówójẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti lílo oògùn olóró nílẹ̀ yìí, ló sọ̀rọ̀ náà jáde lólùwà Àbújá wípé ó pọn dandan báyìí ká tètè mọ̀ wípé tòun ti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí lẹ́gbẹ́ ìwà ìkówójẹ nílẹ̀ yìí ó pọ̀ lápọ̀jù lọ́wọ́ wọn. Ó gbé bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń lọ sí ṣọ́ọ̀ṣì tí wọ́n sì lọ mọ́ṣáláṣí, àmọ́ ìwà yìí ó sì wà tó tún pọ̀ lọ́wọ́ wọn bákan náà o. Ó pé báyìí àjọ EFCC ń ṣiṣẹ́ láti pé wọ́n ṣe ìwé pélébé kan lẹ́yìn tí wọ́n yóò fún àwọn ṣọ́ọ̀ṣì tòun ti àwọn mọ́ṣáláṣí láti máa bẹ̀rẹ̀ sí máa fáwọn tó wà nínú ìjọ wọn kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkówójẹ nílẹ̀ yìí kó lè wọlé kó sì wọlé pátápátá o. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà rọ́wọ́ tó arákùnrin kan léyìí tó pa ẹ̀gbọ́n rẹ̀ kan, ẹni tó tó bíi 80 níye, tó sì sọ iná sílé rẹ̀ lẹ́yìn ìgbà tó ti nàka lébù wípé oṣó lẹ̀gbọ́n òun náà o. Àgbọ́ wípé arákùnrin kan léyìí tí ó ju ọmọ ọdún 35 lọ tí a mọ̀ sí Haruna Ezekiel ló mà ti ṣàdédé pa ẹ̀gbọ́n rẹ̀ kan léyìí tó jẹ́ àbúrò bàbá rẹ̀ tí ò ju ọmọ ọdún 80 lọ. Ròyìn ṣàlàyé pé arákùnrin léyìí tí ó gbẹ̀mí lẹ́nu rẹ̀ náà la mọ̀ sí Sunday Sálẹ̀ o, lẹ́yìn ìgbà tó nàka lébù sí wípé oṣó ni. Àgbọ́ wípé lẹ́yìn ìgbà tí arákùnrin pa arákùnrin tán lẹ́gbẹ́, ó tún padà sọ iná sílé rẹ̀ tóun ti òkú rẹ̀ bákan náà. Ròyìn ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ Thursday lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe àfihàn wípé lọ́jọ́ Tuesday, ìyẹn ní ọjọ́ kẹfà, ní ìṣẹ̀lẹ̀ náà gangan wáyé, àmọ́ tí wọ́n padà ṣíṣọ lójú ìṣẹ̀lẹ̀ náà lọ́jọ́ Thursday o. Àgbọ́ báyìí pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Ahmed Wakil, ló padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn ṣàdédé rí wípé arákùnrin yìí ló ṣàdédé mú igi tó sì fi wo mọ́ ẹni tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ kan tó jẹ́ àbúrò bàbá rẹ̀ lórí o, lẹ́yìn ìgbà tó fẹ̀sùn kàn án wípé ó jẹ́ òṣó tó sì ti fún ọmọ tòun gangan lóṣó bákan náà o. Ròyìn ṣàlàyé wípé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ará ìlú kan ni ó ṣàdédé wá bá wọn tó sì ṣàlàyé ọ̀rọ̀ náà fún wọn. Wọ́n pé ẹ̀ńtọ̀hún ní ojú ọmọ ọdún 44 lọ tó ń gbé ní ìlú Góńgó ní agbègbè náà o. Wọ́n pé ó ní pé òun ṣàdédé rí tí arákùnrin náà mú igi ńlá kan tó sì wo mọ́ ẹ̀gbọ́n rẹ̀ lórí. Wọ́n pé ẹ̀ńtọ̀hún tó wógi mọ́ lórí náà la mọ̀ sí Sunday Sálẹ̀ o. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn ó wá padà wọ́ òkú Sunday Sálẹ̀ náà wọ inú ilé rẹ̀ lọ tó sì sọnà sí i. Ròyìn ṣàlàyé wípé ẹni tí a mọ̀ sí Haruna Ezekiel lẹ́yìn tí ọwọ́ padà wá bà tí ò ju ọmọ ọdún 35 lọ ló ń padà wá ń jẹ́wọ́ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ o. Ó ní pé ẹni tí a mọ̀ sí Sunday Sálẹ̀ yìí ló padà wá ń bẹ̀ òun pé lóòótọ́ ni òun jẹ́ oṣó, tó sì jẹ́ wípé kó dáríjì òun. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá, ìyẹn Aminu Al-Hasan ti ìpínlẹ̀ náà, wá ń jẹ́ kó di mímọ̀ pé bí arákùnrin yìí ti ṣe mú òfin lọ́wọ́ ara rẹ̀ tó sì gba ẹ̀sùn lọ́wọ́ ara rẹ̀ ló jẹ́ ohun tó yẹ pé ó banijẹ́ pátápátá. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jókòó wo ọ̀rọ̀ náà dáadáa láti gbé ọ̀rọ̀ náà lọ síbi tí ọ̀rọ̀ náà kàn o. Àwọn ajínigbé kan mà ti ya wọ ìlú kan tí a mọ̀ sí Rímọ́ báyìí níbi tí wọ́n ti jí àwọn kan gbé lágbègbè náà o. Àgbọ́ lè pé ní ọjọ́ Wednesday Làwọn ajínigbé kan ṣàdédé ya wọ agbègbè tí a mọ̀ sí Nwanikero ní ìlú Rimwa ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna bákan náà, níbi tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò níye gbé ń bẹ̀ o. Àgbọ́ wípé àwọn kan léyìí tí wọ́n ń gbé ní agbègbè náà, ìyẹn Luka Moses, ló padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lọ́jọ́ Thursday ní àwọn ajínigbé náà ṣàdédé wọ ìlú ọ̀hún wá ní dédé aago 11 ó lé díẹ̀ sókè o. Wọ́n pe níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò ní tọ́sí rí pé wọ́n sì jáde wá láti inú igbó bákan náà o. Wọ́n pe èyí làwọn èèyàn gbọ́ táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní sá sókè sódò. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ léyìí tó já sá wọn ní igbó náà ló jẹ́ wípé àwọn àtìláàwí tó jẹ́ tí a mọ̀ sí Fúlàní darandaran náà tó sì ti jẹ́ agbésùmọ̀mí ló ṣàdédé fọwọ́ tó sì ra wọn tó wọn kó wọn lọ sí ọ̀dọ̀ wọn. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ làwọn ò tí ì mọ ibi tó wà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ló kọ̀ láti gbé aago rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan fún ikọ̀ Faransé, ìyẹn Dayot Upamecano, ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún àwọn tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ láti rí wípé wọn ò ṣe àṣìṣe kankan ní ìgbà tó bá ń wákò pẹ̀lú ti ikọ̀ orílẹ̀-èdè England nínú ti ìdíje FIFA lẹ́yìn tó jẹ́ ti àgbáyé tó ń lọ lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Qatar o. Ìròyìn náà ló tẹ̀wájú ṣàlàyé wípé Upamecano náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Bukayo Saka tó ń ti Jude Bellingham ló jẹ́ pé àwọn agbábọ́ọ̀lù méjèèjì ni wọ́n lè púpọ̀ púpọ̀ bí ikọ̀ náà bá ti ń kojú wọn. Ó tẹ̀wájú bákan náà wípé ikọ̀ tí a mọ̀ sí Faransé náà làwọn yóò gbìyànjú báyìí láti pé àwọn dúró digbí láti wákò pẹ̀lú ti orílẹ̀-èdè England náà ní ọjọ́ Sátidé ní ìgbà táwọn yóò máa wákò pẹ̀lú ra wọn o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé àwọn ṣetán báyìí láti pé àwọn gba ìṣàkóso iná ìbá lórí ìpínlẹ̀ náà lọ́wọ́ àjọ tí a mọ̀ sí NERC. Àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ POS báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà ti padà kọ lẹ́tà sí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí láti yọ àwọn kúrò láàrin àwọn tí wọ́n yóò máa gbowó lẹ́yìn tó kéré jùlọ. Àjọ EFCC ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ọmọ Nàìjíríà wípé bó tilẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì tó ti Mùsùlùmí tó, ìwà ìjẹbánu ṣì wà lẹ́jẹ̀ wọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ Faransé ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ikọ̀ rẹ̀ ní ìgbà tó bá wọn wá kó pẹ̀lú ti England láti rí wípé wọn ò ṣe àṣìṣe kankan nínú ìdíje náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.